Àtàwọn ìránṣẹ́ rẹ̀, ìlànà ojú ọ̀nà wọn. Bá a máa ṣe láṣẹ pátá. Ọ̀kan nù ròyìn wọn òun náà ni pé olùsẹ́rí padà sọ́dọ̀ Allah ni wọn. Anabi Dawud aleyhi salam bó ti ṣe jẹ́ olùsẹ́rí padà sọ́dọ̀ Allah lẹ́yìn àdánwò ráńpẹ́ eléyìí tó ṣe pé Olúwa fi ṣe. Olúwa ní wa dhanna Dawud annama fatanna fastaghfara rabbahu wa kharra raki'an wa anab. Dawud aleyhi salam ọwọ́ àmàmà dájú wípé ń ṣe la dán wò, ó wá tọrọ àforíjìn lọ́dọ̀ Olúwa ẹlẹ́dàá rẹ̀, ó tọrọ àforíjìn lọ́dọ̀ Allah. Báyìí ni Dawud aleyhi salam tẹ̀ fún Olúwa ẹlẹ́dàá wa, ó rúkú wa anab, ó sì ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀. Iná lọ́fà la fi ń pè wọ́n náà. Wọ́n kúkú mà àwọn aburú, àwọn àìdá, àwọn ẹ̀ṣẹ̀, àwọn ìwà tí ọ̀dà tí ọ̀tọ̀, gbogbo ẹ̀ ló péjú pésẹ̀ wámúwámú sọ́dọ̀ rẹ̀. Bó ti ṣe ń ṣe lọ́sàn-án ló ń ṣe lóru, bó ti ṣe ń ṣẹ̀ ní kọ̀kọ̀ ló ń ṣẹ̀ ní gbangba. Àsìkò ti tó tó yẹ kó ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ọmọgbà tí kò ń bọ̀ tí ó palẹ̀ rẹ̀ má wàwùkọ́sẹ̀ tànàbì Dawud aleyhi salam. Bẹ́ẹ̀ náà ni ọmọ rẹ̀ anabi Suleiman aleyhi salam. Olúwa ní walaqad fatanna Suleiman wa alqayna ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Olúwa ẹlẹ́dàá kò dáadáa rẹ̀, ó dá ìjọba àti ọlá rẹ̀, ó dá padà fún Suleiman aleyhi salam. Ńlọ́fà ló náà fi wá bẹ̀bẹ̀, ó ní wa hab li min ba'di innaka antal Wahhab. Wọlúwa fún mi níjọba kan o, fún mi ní ọlá kan tí ò ní tọ́ sẹ́nìkan lẹ́yìn mi má, tí ò ní tọ́ sẹ́lòmíì lẹ́yìn mi má. Olúwa sì gbàdúrà rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn anábì máa ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ibo ni wọn ò bá tún ṣẹ́rí padà sí? Anábì wa ni Anábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó náà ń sọ fún wa gẹ́gẹ́ bí Olúwa ti fún wa ròyìn nínú al-Qur'an. Anabi ni dhalikumullahu rabbi alayhi tawakkaltu wa ilayhi unib. Eléyìí ó ní Allah Olúwa mi, òun ni mo bá dúró. Rẹ̀ sì ni màá ṣẹ́rí padà sí. Báyìí ni ọ̀gá wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam sọ páwọn náà jẹ́ olùṣẹ́rí padà sí ọ̀dọ̀ Allah Rabbul Alamin. Bàbá àwọn anabi yányá, Anabi Ibrahim aleyhi salam, nínú ìròyìn tiwọn náà ni pé wọ́n jẹ́ olùṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Olúwa ní imun awwahum munib. Ládàjọ́ Ibrahim ó jẹ́ alámúmára, ó jẹ́ alámúmára, ó jẹ́ ẹni tó ṣe pé máa ṣẹ́rí padà sára. Kí ló ń ṣe tó fi ṣẹ́rí padà sọ́dọ̀ Allah? Kí ni ń gbọ́ ọ láyà? Kí ni nǹkan náà tó ń ṣì ọ́ darí tó mú ọ má fẹ́ ṣẹ́rí padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ? Àsìkò ti tó tó yẹ kó ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀, nítorí bá méjì kọ́ kéèyàn lè bá àjẹni tí ó padà sórí rẹ̀ ni. Olúwa ẹlẹ́dàá wa ń sọ fún wa Nípa àdúrà tí baba ńlá wa Ibrahim aleyhi salam tó ṣe, ó ní Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Ìwọ Olúwa wa o, ìwọ làwa bá dúró, ọ̀dọ̀ rẹ la sì ṣẹ́rí padà sí o, ọ̀dọ̀ rẹ ní bù padà sí wa. Ìṣẹ́rí padà sọ́dọ̀ Allah ìjọsìn ńlá ni tó yẹ kémi pẹ̀lú rẹ ká máa ṣàdúrà pé k'Olúwa kó fi ta wá lọ́rẹ, kó fi ṣàánú wa, káwọn náà ọjọ́ kan nínú àwọn almunibina ilayhi, àwọn olùṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ẹnìkan ò lè ṣoríire jama àyàfi kó ní tìǹ kó jẹ́ olùṣẹ́rí padà sọ́dọ̀ Allah, torí pé ìṣẹ́rí padà sọ́dọ̀ Allah òun gangan ni kọ́kọ́rọ́ oríire. Olúwa ní qul inna Allaha yudillu man yasha'u wa yahdi ilayhi man anab. Sọ fún wa kí Allah azza wa jal ó máa ń ṣì ẹni tó bá fẹ́ lọ́nà, ó sì máa ń fi ẹni tó bá ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀, a máa fi wọ́n mànà. Ó lè jẹ́ ẹni tó ṣe pé yóò ṣoríire àfi kó jẹ́ ẹni tó ṣe pé ó ń ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Tí Allah náà ló lóríire, òun náà ní fúnni lóríire ṣe. Báwo wá ló ṣe nípìn nínú oríire tó o bá jẹ́ ẹni tí ń ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀? Ọba máa ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀ lójúmọ́ kan nígbàgbà nígbà ẹgbẹ̀rún, gbogbo ẹ̀ dáadáa náà ni, oore ńlá náà ni. Máa ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀, máa bá dúró, fi ọ̀rọ̀ rẹ̀ tì sọ́dọ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀, aburú rẹ̀ tó ṣe, ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀, pa ẹ̀ṣẹ̀ tì, kó sí abalẹ̀ ìwé ìwé tuntun níbi tó ti máa ṣe dáadáa, tó ti jìnnà sí àwọn aburú àtàìdá. Àní ìṣẹ́rí padà sọ́dọ̀ Allah òun ni kọ́kọ́rọ́ oríire. Olúwa ní walladhina ijtanabu at-taghuta an ya'buduha wa anabu ila Allah lahumul bushra. Olúwa ní àwọn ẹni tí wọ́n jìnnà sí àwọn òòṣà tí wọn ò máa jọ́sìn fún wa, wọ́n jìnnà sáwọn òòṣà, wọn ò máa jọ́sìn fún wa, kàkà bẹ́ẹ̀ wọ́n ṣẹ́rí padà sọ́dọ̀ Allah, lahumul bushra. Olúwa ní ìró ìdùnnú jẹ́ tiwọn, àwọn nìkan ni ó rí ìró ìdùnnú yìí báyìí. Èèyàn bá fẹ́ ṣoríire, tó fẹ́ gba ìró ìdùnnú látọ̀dọ̀ Allah kó lóríire ní ọ́, kọ́kọ́rọ́ rẹ̀ òun náà ní kó jẹ́ ni tí ń ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ọ̀dọ̀ wa wa káyé sagídí, káyé fásikò ṣòfò, káyé tanra wa dànù gbẹ́tàn jẹ́. Ẹ jẹ́ ká ṣẹ́rí padà lónìí, kò gbọ́dọ̀ dọ̀la. Mọ́kẹ́tì yẹn bá ti ń serú àwọn nǹkan báwọn, níṣẹ́ lolú ọkàn jọ ẹni tí ń palẹ̀ má de kú tẹ́lẹ̀ ńkọ́. Ìgbà wo ni ó yẹ kó palẹ̀ má de kú? Ìgbà wo ló tó yẹ kó máa palẹ̀ má de kú? Wọ́n tó lù wá ṣàánú di ìwò yìí, ó mú kó dàgbà débi tí wọn náà dàgbà dé. Ó ti ń súnmọ́gún ọdún báyìí, ìwọ tiẹ̀ ti lé lógún ọdún, ọjọ́ ti pẹ́. Ológójì wà, ẹni ó ti tayọ 40 wà, aláàdọ́ta wà, ọlọ́gọ́ta wà, aláàdọ́rin wà, ọlọ́gọ́rin wà, aláàdọ́rùn wà, ọlọ́gọ́rùn wà, kódà aláàdọ́fà wà, ọlọ́gọ́fà wà. Ọwọ́ anìjẹ́ yẹn bá ti ń sẹ́rí padà sọ́dọ̀ Allah, yóò dàbí ẹni pé yẹn ń palẹ̀ má de kú. Ìwọ ò sì tí ì fẹ́ kú báyìí torí kò sí kú lójú ẹ. À ń tan rẹ̀ dànù. Ó sì máa ẹgbẹ̀rún àìníye èèyàn nínú àwọn ẹni tí ìṣẹ́gbẹ́ wọn ni wọ́n ti kú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ jọ jẹ́rọ̀.
Ọ̀pọ̀ àìmọye ẹni tó jù ọ lọ ni wọ́n ti kú tó sojú rẹ, ìwọ náà mọ̀ pé tiẹ̀ náà ń bọ̀ ni. Ọ̀wá ní tó bá ní kó ṣẹ́rí padà sọ́dọ̀ Allah, ńṣe lọ̀rọ̀ rẹ̀ ó dàbí ẹni tó ṣe wípé ọ̀ ń palẹ̀ má de kú, kò sì tí ì síkú lójú wọ ní ìsinyìí báyìí. Ǹjẹ́ tó bá jẹ́ báwọn, ó yẹ kó lọ máa wípé àṣetán òun ló ń dáná sí ọ lójú, òun ló ń ṣe ìbàjẹ́ lọ́sọ̀ọ́ fún ọ. Ó ní ó fẹ́ kó ṣoríire pẹ̀lú ẹni tí ó ṣoríire, nítorí pé bí tí ó ṣe bàjẹ́ tí gbogbo nǹkan rẹ̀ ò ní dá, tó padà ṣègbé sínú ná, òun náà làṣetán ní palẹ̀ mọ́ di ọ. Ẹ rí gbogbo ọ̀rọ̀ tó lù wá ń bá wa sọ, gbogbo ẹ̀kọ́ tí Allahu ń kọ́ wa nínú Al-Qur'an, ẹnìkan ò ní ronú nípa rẹ̀, kò ní ṣe láǹfààní àfẹni tí bá máa ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Olúwa ní tabsiratan wa dhikra likulli abdin munib. Eléyìí jẹ́ ìsínilójú, ìsíniníyè, ìránnilétí fún gbogbo ẹrú tó jẹ́ olùṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ìránnilétí fún àwọn ẹni tí wọn kì í ṣẹ́rí padà sọ́dọ̀ Allah náà lásìkò máa ṣẹ́rí padà sọ́dọ̀ rẹ̀. Olúwa tún fi eléyìí, ó tún fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ nínú àyà mi. Ó ní wa yunazzilu lakum minas samaa'i rizqa wa ma yatadhakkaru illa man yunib. Olúwa ó ń sọ ìpèsè kalẹ̀ fún yín láti sámà, ẹnìkan ò ní ṣèrántí eléyìí àyàfẹ́ni tí bá máa ṣẹ́rí padà sọ́dọ̀ Allah. Ìṣẹ́rí padà sọ́dọ̀ Allah ó ní kọ́kọ́rọ́ kámágọ̀, ó ní kọ́kọ́rọ́ kámásùn àsùnpìyè, ó ní kọ́kọ́rọ́ ká máa rántí olóore wa ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́, eléyìí tí ó jẹ́ sábàbí táàfin lè máa dúpẹ́ fún bó ti ṣe tọ́ sí àti bó ti ṣe yẹ. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد. فاتقوا الله عباد الله، وراقبوه في سركم وعلانيتكم تفلحوا مع المفلحين. قال عز من قائل: ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله. عباد الله، nígbà tí òkú wa bá kú tó dẹni tó lọ, tó fi lé ayé sílẹ̀ àti tí ń bẹ nínú rẹ̀, èyí tó náà rí tujọ nínú ẹrù ilé ayé tó pàtì tó lọ, tí nǹkan yìí di tẹni tó ṣẹ́kù tó kúrò ní tiẹ̀, tí nǹkan yìí di tẹni tó ṣẹ́kù tó kúrò ní tiẹ̀, ní tó ṣẹ́kù ní ìsìn fáwọn tá a bá kù, wọn náà ní ká rí dájú wípé nǹkan tẹ́ni wa tó kú tó fi sílẹ̀ ní ìbámu pẹ̀lú òfin ṣẹ̀ríà ètò Olúwa ẹlẹ́dàá sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad Sallallahu alayhi wa alihi wa sallam nínú Al-Qur'an, nítorí pé èèyàn wa tó kú ńṣe ló kú ní mùsùlùmí, ìdájọ́ Islam yóò sì máa bẹ lórí rẹ̀ títí láéláé, títí ọjọ́ gbẹndàlùkìyàmà. Kò gbọ́dọ̀ wá kú ká máa wá wá ọ̀nà láti jọ já sí pé ọ̀nà tó tako ti Islam ńlá gbà láti fẹ́ fi pín ogún rẹ̀, bóyá nítorí pé àwọn kan nínú àwọn ẹni tí ẹni tó kú yẹn fi sílẹ̀ sáyé, àwọn ń fira wọn pé tí wọn jẹ́, wọ́n ń fojú pé wọn lè mú kí ẹnìkan tí ò tó àwọn kó wá gbarun táwọn gbà, wọ́n fi ń wora wọn táwọn ọmọ táwọn ìṣẹ́gbẹ́ wọn, àwọn ọmọ tí wọ́n jẹ́ pé ipò gbẹ́ẹ̀dí àwọn ni wọ́n wà, táwọn gan alára ti bírú wọn lọ́mọ, làwọn pẹ̀lú wọn àjọ máa tẹ́wọ́ gba nǹkan kan náà nínú tí bàbá àwọn fi sáyé. Àbí àwọn ọmọ tó ṣe pé àwọn ti bírú wọn bírú wọn bírú wọn dànù, làwọn àmọ́ gbàdájì tí wọ́n bá gbà ìyẹn látẹnu àwọn ọmọbìnrin nù tẹ́ni tó kú fi sílẹ̀. Àbí kí ẹnìkan sọ pé èmi gángan níyàwó rẹ̀, èmi pẹ̀lú rẹ̀ lájọ ṣiṣẹ́, lájọ jìyà, tájọ tu owó yìí jọ, ọwọ́ akú tán, wọ́n wá lè rí wó kọ́lọ́bì ọ̀yọ̀bẹ, àwọn ń rí ọlọ́kan ọ̀jọ̀kan ètè níjọ́ sàrà, ẹ̀yin wọ̀nyí náà tún wá yọjú, ẹlẹ́yin níyàwó kejì, kẹta, kẹrin, láwọn ẹni tó ti dámọ̀ tẹ́lẹ̀ náà tí wọ́n jọ ń gbélé wípé ìyàwó ni wọ́n jọ jẹ́ sí ẹni tó ṣaláìsí yìí. Wọ́n mọ̀ á sọ pé ń bo ń bẹ̀, wọ́n á sí nínú ẹni tí ẹjọ́ máa pín tó bá jẹ́ tọ́ ìyàwó, torí pé ìwọ nìkan ló fẹ́, ìwọ nìkan ló mọ́ra rẹ̀ níyàwó rẹ̀. Àti pé pápá gan owó wo náà lówó tẹ́ ẹ dúró ń dúró pé kí wọ́n jọ pín, kí wọ́n pín fún àwa àti ẹ̀yin, sẹ́yìn ọmọ pé àwa pẹ̀lú rẹ̀ lájọ ṣiṣẹ́ owó yìí ni. Torí ẹ ìyà tẹ́ wá jẹ, òfò tẹ́ wá mú, òun náà ni ó ṣe déédéé yín lónìí yìí. Èèyàn jẹ́ tíyàwó alágbèétán. Bẹ́ẹ̀ ni ní ìgbà míì ẹ̀wẹ̀wẹ̀ kéékèèké làwọn ọmọ wà nígbà tó bí wọn tó kúkú, àbúrò ẹni tó ṣaláìsí yìí òun lẹni tí ń mójútó gbogbo dúkìá àti ètò kéré àti ètò tóbi èyí tí ẹ̀gbọ́n rẹ̀ tó fi sílẹ̀. Wọ́n á hàn gbangba gbangba wípé àbúrò ti sọ dúkìá ẹ̀gbọ́n di tiẹ̀, kò sì ṣetán láti fi nǹkan kan lẹ̀ mọ́. Ó ní ẹ̀gbọ́n òun tó fi owó lẹ̀, owó gbogbo mọ̀lẹ́bí jọ ni, òun gan nípìn bẹ́ẹ̀, ìyá àti bàbá àwọn náà nípìn bẹ́ẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n ẹni tó kú náà nípìn bẹ́ẹ̀, àtàwọn àbúrò rẹ̀ àwọn náà nípìn bẹ́ẹ̀. Nítorí kọ̀sádédé lówó yìí, ọwọ́ akẹnubọ̀tàn ìtàn àránù, ìtàn àdánù, ìtàn òfò. Ó nítorí pé owó yìí ó forí jágbó oògùn tọ́lọ wọ́ owó yìí wá, àmẹ́nìkan nínú àwọn ọmọ wọn ni wọ́n gbé owó yìí lé lọ́wọ́, níyà àwọn ṣe fà kalẹ̀ ipò ní kó gbọ́ owó náà kìí sowó rẹ̀. Ókè owó oògùn lówó tí bọ̀dá yín tó kú, owó àdánù, owó òfò ni. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀, ẹni owó ń bẹ lọ́wọ́ rẹ̀ tó fi kú, òun náà ló lówó. Tonti pé táwa bá mọ̀ pé owó àdánù bẹ́ẹ̀ ni, owó òfò bẹ́ẹ̀ ni, àní dámọ̀ràn pé kẹ́nìkan wá jogún owó burúkú. Kò sí bá ṣe jókòó máa bá wọn pín owó àdánù, tá a máa bá wọn pín owó òfò. Owó tẹ́yìn máa lówó àdánù, tẹ́ẹ̀sì lè takò lójú ayé rẹ̀ wípé owó àdánù ni, tẹ́ẹ̀ sọ fún pé owó burúkú ni lójú ayé rẹ̀. Fẹ́ jogún rẹ̀, ta ni ó jogún owó burúkú, owó àdánù?
Kú ẹ gbọ́dọ̀ lọ lára o, ẹ má jẹ́ ọpẹ́, ẹ má fàsìkò ṣòfò tẹ́ fi tọrọ lọ́dọ̀ àwọn onímímà nínú àwọn mùsùlùmí tí wọ́n mọ̀ nípa bá a ti ṣe pínpín ní ìbámu pẹ̀lú ṣẹ̀ríyà. Ẹ bá ní pín ogún èèyàn wa tó kú yìí, torí mùsùlùmí ni wọ́n kú, ẹ bá wa pín nílànà mùsùlùmí, torí tí bá ti ń pẹ́ ńlẹ̀, àwọn kan ti máa jí nǹkan kan àbí nǹkan míì nínú tó fi sílẹ̀ lọ́nà tí dúkìá yun tí ó fi jẹ́ àkùláàbà òun láàmú sọ pé a fẹ́ pín, kọ́mọ́bà jẹ́ pé a ti ṣe dúkìá rẹ̀ níjàmbá kó tó di pa dábàá pa a fẹ́ pín. Ẹ má fàsìkò ṣòfò, ẹ má fàsìkò jẹ́, ẹ tètè gbìyànjú láti mú wá sí pínpín ní kọ̀pẹ́ kò jìnnà. Ẹ sì ṣàkíyèsí wípé àwọn tí wọ́n máa pín lẹ gbé fún, tí wọ́n bá yín pín, torí ọ̀rọ̀ owó ni kò rọrùn, kìí ṣe nǹkan tá a lè dẹjú lẹ̀ pé kí wọ́n pín pín kó pín. Tó bá ti wá pín pín kó pín tán, káwa náà fọwọ́ mu, ká fọwọ́ wọ́nú, ká ṣe sùúrù, torí àlè rìn kórí ọmọ mi. Àwọn àfa náà wọ́n gbìyànjú ní ẹ̀jẹ̀ àgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí lẹ̀ ń gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí lẹ̀ ń gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Níjọ́ tó bá hàn sẹ́nìkan pàṣìṣe wà ń bẹ̀, òun á lọ yàdá yọ̀bẹ ayọ̀bọ́n, níbo ni ká máa sá lọ? Torí àwọn tó máa ń pa rẹ̀ ní ká gbé fún ẹni kí wọ́n bá yín pín, wọ́n sì bá yín pín bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Kò ní í síjà má, kò ní í sáwọ̀ má. Àmọ́ kọjá pé àwọn ẹni tí kò máa pín lẹ lọ gbé fún, dúkìá yìí wá wọ àwọn náà lójú, wọ́n á ń bá yín dúnàdúrà lórí iye tẹ́sán táwọn bá bá yín pín. Wọ́n wá ń gbàbọ̀dè lọ́nà pé ẹnìkan ta wọn nínú àwọn ẹni tó kù fi sílẹ̀ sáyé. Ntí wọ́n bá fẹ́ mú tó fẹ́ kó jẹ́ tiẹ̀ rí wa, kó fi lè bàa jẹ́ pé a ṣe àṣà ń bẹ̀. Àwọn alábòsí nìyẹn o, àwọn ọ̀dàyérú nìyẹn o. Tí wọ́n bá pínrú ogún báwọn lẹ́yìn 40 ọdún, ẹ padà rí kókùtà ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ yọlẹ̀, torí pé kálukú ó ti gba tiẹ̀ ètò wọn fi fún un lọ́nà àbòsí. Ṣùgbọ́n á rí nínú ẹni tọkàn rẹ̀ ọ̀balẹ̀ sí tí wọ́n fún un, yóò máa wò pé wọ́n jàǹbá àwọn, wọ́n ṣàbòsí sáwọn àwọn tó àti bó ti ṣe yẹ, tí ò ní fàbòsí bọ̀, tí ó dúró dọ́gba lórí ogún bàbá màmá àwọn yìí, táwọn fi gbẹ̀tọ́ àwọn bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Ntọ́pọ̀lọpọ̀ ti gbà, àwọn náà ti ń lò wọ́n ní kẹlẹ́yìn kò sábúrú ń bẹ̀ ńgbà wọn bàbá wọn tún ṣe kí kálukú gbé tọ́ba tọ́ sí. Sọ yẹ láti pìlẹ̀ gan kọ́yẹ́ pé àwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀ lẹ́ lọ gbé fún wọn, wá da mọ̀lẹ́bí tí ń rú gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe tọrọ, torí ẹ̀yin náà kú ti mọ̀ pé wọn àmọ́, ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n bá yín dàrú bẹ́ẹ̀ lẹ́ ń fẹ́, torí àwọn kan ń bẹ tẹ́ ti fojú sí lára, bóyá àwọn ọmọ ìyàwó alákọ̀ọ́kọ́ táwọn ti dàgbà, táwọn jẹ́ni tí ń báyìí mójútó dúkìá rẹ̀ títí dúkìá fi gbèrú, ẹni tí wọ́n fẹ̀sùn kàn wọ́n ike tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àìmọye owó bàbá ni wọ́n ti kó lójú ayé bàbá, àsìkò táwa náà wà ná wọ́n pàṣán àbáwí ńlọ tó yìí. Torí rẹ̀ ètò lóòrìn eléyìí tó ṣe pé ó níye lórí jù nínú tí bàbá wa fi sáyé, ẹ mẹ́jọ kankun sáwọn ọmọ ìyàwó alákọ̀ọ́kọ́ ẹ kọ́ ma lórí ètò àti jẹ lójú ayé bàbá. Àwọn ètò ṣe wípé kò níye lórí lọ títí, àwọn pàǹdà ẹnìkan ẹ jẹ́ káwọn gbà àti yá wọn. Subhanallah. Ẹ̀sùn tá a fi kàn wọ́n pé wọ́n ti jíwo bàbá lójú ayé bàbá, ó yẹ kẹ́ mẹ́rin rẹ̀ wá o, kẹ́ ẹ jẹ́ ká gbọ́, ká lè pa wọ́n láṣẹ kí wọ́n pọ̀ ní tí wọ́n ti jẹ, ká lè fi kún ogún tá a fẹ́ pín. Wọ́n ló lè ní níta jí nǹkan báyìí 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 lọ kó wá. Gbà tí wọ́n bá sì kó wá, fi kún nǹkan tó wà ńlẹ̀ ni. Àwọn ní rọlẹ̀ pamọ́ àwọn ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti ṣe wí.
Ìdí abájọ ẹ̀yin náà ṣàlàyé ẹ̀ tọrọ ó fi jẹ́ kó níyànjú. Tẹ́ bá kọ̀ láti pé kí wọ́n pín ogún ẹni yín tó kú nílànà ẹ̀sìn Islam, ọ̀nà àbòmí ilẹ̀ gbégbà, ẹ máa palẹ̀ má dijọ́ tẹ́ jẹ́jọ́ níwájú Olúwa ọba rínúróde lẹ́sìn ògbèjì lọ́jọ́ ẹ̀san, ọba tá a lè gbé nǹkan kan pamọ́ sí, ọba tó ma gbogbo nǹkan. Ẹ palẹ̀ mẹ́sì tẹ́ fún nígbà tí ìbéèrè tó bá dórí báwo lẹ ti ṣe pín dúkìá ẹni yín tó kú ṣáájú yín. Ọ̀dọ̀ wa wa ká bẹ̀rù Allah. Àní máa jẹ́ mùsùlùmí kọ́ á jẹ́ pé lẹ́yìn ìgbà tá a bá wá kú tán wọ́n wá gbé dúkìá wa gbà lànà tó jẹ́ tàwọn kèfèrí, kọjá yìí pé ntọ́ dáa la ṣe àpalẹ̀mọ́ láti wọ́ gàù. Nínú bí wọ́n ṣe ń pín ogún nínú ẹ̀sìn Islam, kí tútù sí kò sí, àfi tó bá pa àwọn ẹni tá a gbé lọ bá wọn mọ̀ ń pa rẹ̀. Kápẹ́ lápèjúwe nínú àwọn tó fẹ́ jogún yìí, ọmọ kan bẹ tá a rí ma, ó ti ń lọ bí 20 ọdún tá a ti kófìrí ọmọ yìí, tá a gbúrò rẹ̀ má, a gbọ́ròyìn rẹ̀ má, àmọ́ bí tó wà sáyé ni àbó ti kú. Ìlú tá a gbọ́ pọ̀ lọ, gbogbo èèyàn tí ń lọ ọbẹ̀ àtẹni tí ń tà tibẹ̀ dé là ń ṣèbéèrè lọ́dọ̀ wọn, wọn làwọn àwọn ò kófìrí rẹ̀, àwọn ò tiẹ̀ gbọ́ pọ̀ wà ń lu yùn rárá rárá. Eléyìí náà kò dí wa lọ́wọ́ láti pín ogún yìí, kò dí wa lọ́wọ́ láti pín ogún, kò sì dí wa lọ́wọ́ láti fi ẹ̀tọ́ tiẹ̀ náà sílẹ̀ pé ńgbà tó bá tó yọjú, kò dí wa lọ́wọ́. Àwọn ìlànà míì wo ló ti fẹ́ rí ntí ọ̀yànjú ru eléyìí gbé wá wàá gbẹ̀bùn. Bákan náà, ìyàwó tẹ́ni tó kú fi ilẹ̀ sáyé, ó diwọ́ di sẹ̀ sínú. Bóò láti ṣe wá pínrú ogún yìí? Ṣé ká dá dúró dìgbà tí ọba tó bí ma ni? Àwa rí màá wí pé oyún yẹn oyún oṣù kan ni. Àwa máa dúró de ìgbà tí ọba tó bí ma kọ́. Ọmọ oṣù kẹwàá ló tó wáyé, sátún dúró oṣù mẹ́sàn-án ni kó tó di pápín. Gbé wa náà lápìn, á sì fi ẹ̀tọ́ tọmọ yìí náà sílẹ̀. Ó ṣeéṣe kọ́ máa yún kọjá méjì, ó lè jọkùnrin méjì, ó lè jọbìnrin méjì, ó lè jọkùnrin kan obìnrin kan, gbogbo ẹ̀ yọ gbẹ̀tọ̀ rẹ̀. Jíjẹ́ tó jẹ́ oyún lónìí tá a fẹ́ pín wò kọ̀kọ́ dínà ká pín gbogbo ẹ̀ pátá iná là á mú jáde lọ́nà tó ṣe pé ẹ̀yin tẹ́ kù pẹ̀lú ọmọ tọ́jú oyún yìí ẹ gba ẹ̀tọ́ yín. Àwọn nǹkan kan lákàn fílẹ̀ dìgbà tí ọmọ yìí bá tó yọjú. Ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú ẹni tá a rí má tá a lọ sọnù, ẹ̀yin náà gbà nínú ẹ̀tọ́ yín. Nǹkan kan láfílẹ̀ nínú ẹ̀tọ́ ọ̀hún tá a fi máa sun ìgbà tí ẹni tó sọnù bá tó yọjú. Kò yọjú títí tó ọdún kan tá a dá nínú ṣẹ̀ríà tí ó fi pé wípé tí ó bá yọjú dìgbà náà, a jẹ́ wípé ẹ̀tọ́ rẹ̀ ẹlòmíì ọgbà, ẹ̀yin náà gbà ń tọ́ bá ṣẹ́kù. Bákan náà, wọ́n máa bí ọmọ kó ló wa kó ṣàánú wa, tó yẹ pé kò ní jọkùnrin kò ní jóbìnrin, yóò ní abẹ́ méjì, yóò sì máa tọ̀gbà abẹ́ méjèèjì. Òdiwọ̀n bítọ̀ ṣe tú jáde nínú abẹ́ yìí ni ó tú jáde nínú abẹ́ kejì. Bí ṣe ń tú níbí ni ó tú níbí, tagbára agbára tó bá jáde níbí ni ó bá jáde níbí, iye òdiwọ̀n tó jáde níbí ni ó jáde níbí. Ìjàgbọ́n ńlá nù, wàhálà ńlá nù. Bẹ́ẹ̀ bá pè lọ́kùnrin lóòótọ́ lábẹ́ ọkùnrin, bẹ́ẹ̀ bá pè lóbìnrin lóòótọ́ lábẹ́ obìnrin. Èwo láwọn á fi pín ogún yìí ńgbà bá ti ríru ọmọ báyìí nínú àwọn tán fi lẹ̀ eléyìí Kò tún jẹ́ nǹkan aṣojú nínú òfin ṣẹ́ríà. Á pín tí gbogbo ẹ̀ tí ó lọ nírọ̀wọ́ rọsẹ̀, tí gbogbo ẹ̀ ó lọ tí ó mọ̀ pọ́nbélé, tí kálukú ọgbẹ̀tọ̀ rẹ̀. Nbọ́lọ́ ti lè ríru rẹ̀ ń bọ́ ń bẹ̀ mú wá wàá gbẹ̀bùn. Ìlànà wo wọ́n ń tẹ̀lé tí wọ́n ti máa rú eléyìí? A Islam yìí ga púpọ̀, wàláhì ó ga púpọ̀. Sí ọ̀rẹ́ láyé ńgbà tó ọmọ yìí rẹ̀, sí ọ̀rẹ́ láyé ńgbà tó ń sọ pé àwọn ọ̀fẹ́ Islam, ṣé Islam náà tó tólúwa ti pè bí ìwọ wo ẹlẹ́nu rúnrún. Akramakumullah, ń bẹ nínú àwọn èèyàn tó yẹ pé wọ́n jọ wọkọ̀, wọ́n jẹ́ mọ̀lẹ́bí bíi bàbá àtọmọ, ẹ̀gbọ́n àtàbúrò, ọkọ àtìyàwó, ìyá àtàwọn ọmọ rẹ̀. Ẹ jọ wọ mọ́tò, gbogbo yín ẹ jọ wà nù mọ́tò yìí, níjàmbá bá dé, ẹnìkan ó ṣẹ́kù nínú yín, ẹ bá jàmbá mọ́tò lọ. Ta ni ó jogún ta ni nínú yín? Eléyìí kò tún jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan àṣojú ìrójú nínú òfin ṣẹ́ríà. Àmọ́ bá tún ṣe gbégbà táàfin mata lọ́lẹ́tọ̀ sí àti jogún ẹnìkejì nínú gbogbo ẹ̀yin tẹ́ kù, tá sì tún fi dájọ́ yìí pé bó ti ṣe wáyé yìí, ẹnìkan ò ní jogún ẹnìkejì. Ṣẹ̀ríà tún fi hàn wá. Ẹ wọ́n wá lọ fẹ́ fi gba pààrọ̀ rẹ̀, níbo wọ́n ti lè mẹ́lẹ̀ yìí, àwọn tani mú wọn wá wàá gbẹ̀bùn. Tí ó bá ti jẹ́ ṣẹ̀ríà ẹ̀sìn Islam ni wọ́n bá fẹ́ lò, mú àwọn ẹni náà wá. Bó ló ṣe wá sọ pé èmi ìfẹ́ ṣẹ̀ríà ẹ̀sìn Islam, ó ń tán rẹ̀ dànù. Àwọn èèyàn wọ́n máa ń wà nínú ilé, ìjàmbá ọba dé, bóyá iná ń jó, oorun tí wàá gbé gbogbo wọn lọ, a kàn gbọ́ pé gbogbo ẹni tó wà nílé wọn bá lọ ni. Ẹ sì mọ̀ pé nínú ilé tá à ń jọ ń gbé, ní tó súnmọ́ jù ni pé àwa síra wa kí la jọ jẹ́ mọ̀lẹ́bí. Ẹbí náà ní jogún ẹbí nígbà tí ẹbí bá kú. Ta ni ó wá jogún ara wọn? Èéfín tọ́tàtàrà náà yọ ìní gbogbo kálukú kó wá bá. Ìgbà tí wọn ò bá ní jogún ara wọn, ṣẹ̀rí àtúnkọ́ wa. Àwọn èèyàn máa ń sùn sẹ́gbẹ̀ẹ́ àlàpà. Àwọn ò ní mọ̀ pé àlàpà ti ń rọ́ kẹ̀kẹ́ pò ń fẹ́ wó. Àmọ́ ìgbà tó pa kọ́ lẹ̀ pé tí wọ́n bá lọ nu, ní wọ́n bá di pé àlàpà wó pa wọ́n mọ́lẹ̀. Sàdédé làwọn kan rí i pé bálàpà ti ṣe wó òun, gbogbo wọn kú. Ta ni ó jogún ẹnìkan tó bá jẹ́ pé mọ̀lẹ́bí tí jogún ara wọn ni wọ́n? Ṣẹ̀rí àtúnkọ́ wa. Torí ẹ̀ ṣẹ̀rí àwa yìí ga púpọ̀, wàláhì. Ó lè rí nǹkan kan tẹ́ ẹ lè fi pààrọ̀ rẹ̀. Àwa wí tán, ọ̀dà nǹkan kan mà ń pa àwọn àṣà àwọn bàbá rẹ̀ ni wọ́n tẹ̀lé. Àwọn ta ni bàbá náà? Ta ńlá sàkásà, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ń fàṣà ṣe déédéé ẹ̀sìn, èwo ló jọra wọn? Wọ́n lè fòkúta wé góòlù. Akramakumullah. Wọ́n wọkọ̀ ojú omi, wọ́n fẹ́ ti ibìkan sọdá sí ibìkan nítorí pé gèdè omi níbi tí wọ́n ń gbé, erékùṣù níbi tí wọ́n wà. Ọkọ̀ ojú omi tí wọ́n wá wọ̀, wọ́n ti wọ̀ kéésò ní kéésà náà jẹ̀mà. Níjọ́ tí aburú wa ṣẹlẹ̀, wọ́n mà wọ́n wọkọ̀, wọ́n dáàrin gbùngbùn omi, lọ́kọ̀ bá tẹ̀lé, wọn ò gbẹ́ nìkan jáde láàyè, wọ́n sì jọ jẹ́ mọ̀lẹ́bí. Ta ni ó jogún ta ni? Ṣẹ̀ríà tún fi hàn wá. Allahu akbar. Ọmọ tá a bí tá ìbí ọ̀sálàìsì. Ṣẹ̀ríà tún sọ pé ọmọ yìí, ta ni ó jogún rẹ̀? Ọmọ tá a bí tá ìbí, ṣé nínú ọmọ tí wọ́n máa ń jogún ni, Àbí kò sínú ọmọ tá a jogún, ṣẹ̀ríà tún ṣàlàyé rẹ̀. Kí láàrí tá a fi sọ pé wọ́n ó jogún rẹ̀, òun náà jogún? Kí sì ni kò ní sí pẹ̀lú ẹ̀ tá a fi sọ pé kò ní jogún ẹnìkan, bẹ́ẹ̀ lẹ́nìkan kò ní jogún náà? Àtọ́ bá lọ fẹ́ òfin Allah, kí ló ní gan tó lè fi jàrọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Kò sí. A dúpẹ́ fún Allah tó ṣe wá ní mùsùlùmí, a sì tún dúpẹ́ fún tó ṣe wá lọ́kàn nínú àwọn ẹni tí wọ́n ń gbìyànjú láti tẹ̀lé lánàá Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. A tún dúpẹ́ fún lẹ́ẹ̀kan sí tó ṣe wá lọ́kàn náà àti wámà nípa ṣẹ̀ríà, ètò mú aláǹfààní àti ríran rí gbogbo àwọn dáadáa yìí ètò Olúwa fi fún wa. Akramakumullah, dáadáa lẹ́yìn ṣe lágboolé yín o. Nígbà tí bàbá yín ṣaláìsí, màmá yín ṣaláìsí, ẹ sì tọ̀ àwọn ẹni tó nímọ̀ nípa ṣẹ̀ríà lọ, ẹni gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ sáyé kí wọ́n bá yín pín níbàámu pẹ̀lú ṣẹ̀ríà. Wọ́n ti bá yín pín. Ẹ wò bí ó ṣe sáwọ̀ láàrin yín mọ́, fáńfà ó ti rodò lọ́mú mi, èdè òyédè kò gbérí rárára mọ́ láàrin agboolé yín. Kálukú gba nǹkan tọ́tọ́ sí ní ìbámu pẹ̀lú ṣẹ̀ríà. Ó buwọ́lùwé tí wọ́n fi bá wọn pín. Ìjà ò ṣẹlẹ̀ rárárá láti ìgbà tí bàbá yín ti lọ, tí ìyá yín ti lọ. Tí nǹkan kan nu tí bàbá yín fi sílẹ̀ sáyé tẹ̀ gbé pamọ́. Àwọn fìlà lọ bí rẹ́rẹ́, àwọn bàtà lọ jantirẹrẹ, àwọn agogo tí bàbá yín lò gbogbo ẹ̀ lẹ kó jáde. Kódà ó fi dórí gbogbo ẹ̀wù, àwọn bùbá lọ́tọ̀, dànsíkí lọ́tọ̀, agbádá lọ́tọ̀, àwọn ṣòkòtò tí wọ́n dá dúró pẹ̀lú àwọ̀lékè tiwọn àwọn náà lọ́tọ̀. Ààrí pé ẹ mú nǹkan kan, ẹ gbé nǹkan kan pamọ́. Gbogbo mọ́tò tí bàbá yín ní, èyí tó jẹ́ mọ́tò ńlá ni, mọ́tò kékeré ni, mọ́tò tí wọ́n fi ń ṣiṣẹ́ ni, gbogbo ẹ̀ pátá kò sí ètò ẹ̀kọ́ pamọ́, tó fi dórí àwọn nǹkan tó ṣe wípé wọ́n máa tà ni, wọ́n tà fáwọn ẹni tí wọ́n tún padà bí àwọn arin, gbogbo ẹ̀ lẹ kó jáde. A Olúwa san yín lẹ́san rẹ̀. Allah azza wa jal kò ní jẹ́ kẹ́ ẹ máa padà sí ibú, kò sì ní dalé yín rú. La shak níta sẹ́yìn àpèjúwe tó ga lẹ fi lélẹ̀ fún gbogbo onílàkàyè. Yàtọ̀ sẹ́yìn láìpẹ́ ńgbà tẹ́ ní kí wọ́n bá yín pín ogún bàbá yín, ilé àti ilẹ̀ nìkan la rí o. Bàbá yín ọ̀làsọ tí ń wọ̀ láyé, bàbá yín ò ní fìlà tí ń dé, ẹsẹ̀ ni bàbá yín máa fi saka, kò ní bàtà, bàbá yín ò lásọ ọ̀bọ̀ra, kò ní bẹ́ẹ̀dì, bàbá tiyín kò ní nǹkan kan tó yàtọ̀ sílé àti ilẹ̀ láyé. Àwọn máa ń wọlé ẹ gbogbo eléyìí, àwọn bàbá bàbá kan lágboolé wa, wọn ní kásá ìtẹ́bà pín náà Sáni. Subhanallah, subhanallah. Ẹ rí i pé wàhálà lẹ gbé pamọ́, wàhálà yọ padà yọjú. Ẹ rí i pé nú àwọn ọmọ wọn, ẹnìkan padà ṣe fún bọ̀dá kan tí ó rí i pé gbé agbádá bàbá wọ̀njọ́ kan tó tún mẹ́mú fìlà rẹ̀ ní ọba máa sọ pé bọ̀dá mi, sẹ́mi ká sọ tẹ́ wọ aṣọ gbogbo wa ni? Èwo la sọ gbogbo yín? Ṣé bá sọ bá mi ni? Bẹ́ẹ̀ ni, sọ mọ́ àlèlè mi ni. Yọba dákẹ́. Ṣé wọ́n ti ní ká máa wọ sọ bá bá ṣe wù wá ni? Ẹ̀mí ti wọlé yìí náà, ẹ̀ ní wọ̀, ẹ̀ ní wọ̀ jáde. Yọba máa lọ sọmọ lọ́rùn lásọ̀bà ya. Yọba tó kọ́ ya sọmọ lọ́rùn, aṣọ tí àbí ti bàbá rẹ̀ bọ̀dọ̀ lè. Akramakumullah. Bẹ́ẹ̀ lọ́kọ́ lọ fi aago sọ́wọ́, yọjà aago bàbá ẹ̀ pín àwọn kìíní yìí báyìí, ó lè lẹ́njà yín bọ̀dá yìí. Èyí tó mẹ́rọ̀ ọ̀bá ní sọ̀rọ̀ bàbá tí ń lò ẹ̀rí pé ọmọ lọ́mọ lọ́wọ́, òun ọba bọ́ ní ọba fọ́. Adúpẹ́ fún Allah. Nígbà tẹ́ kọ̀ láti tẹ̀lé ti Allah, wàá lọ ṣẹlẹ̀. Bọ̀dá kan ti bẹ́lu mọ́tò, ó gbé lọ. Àrí máa fìgbà tí mọ́tò tó dágolo ọba jẹ́ tán.
Gbà náà ló tó tún yọjú ó lè. Gbogbo ń tẹ́ pín un, wàláhì ó padà tó fi dórí èkísà tí bàbá yín máa lò, tẹ́ ẹ̀ bá pín ẹ rí pé nǹkan tó túlé. Ẹ mọ bí nǹkan tá a jogún lọ́dọ̀ bàbá wa, màmá wa, ẹ mọ bó ṣe máa rí ni. Iyì rẹ̀ pọ̀ ju owó rẹ̀ lọ, ìtumọ̀ rẹ̀ pọ̀ ju bó nǹkan ṣe máa lọ. Kọ́ wa jẹ́ pé nìkan ló kó àbà, ó lè ní ọ̀nù, ó lè ní ọ bọ́dọ̀, ó lè àǹtí ó lè. So ọ̀wé ìta ẹni kún pín òun kọ́ ni nǹkan tí bàbá yín fi sáyé àbí ìyá yín, gbogbo ẹ̀ bọ́jẹ́ màmá ni, gbogbo gèlè wọn, gbogbo skáàfù wọn, gbogbo bàtà wọn, gbogbo aago wọn, gbogbo ẹ̀ pátálẹ̀ kó kalẹ̀ tó fi dórí àwọn sinmi wọn, gbogbo ẹ̀ wọ́n pín. Bàbá yín, màmá yín wá kúta ìkú ẹ̀ kó aṣọ ẹ lọ yànnà afọ́jú, ẹ lọ fi ṣe sàrà. Ṣé tiẹ̀ ni ó lè? Kìí ṣe tiẹ̀, ó lè ní ọ́, torí pé ntọ́ fẹ́ máa pín wọn ò tí ì pín. Tí wọ́n bá pín ètò kángun sí wọ, ntọ́ bá fẹ́ fi ṣe fi ṣe. O lè kó gbogbo ẹ̀ kó bùnyàn kó ní ya Rabb, sàrà ni mo fi gbogbo nǹkan yìí ṣe fún bàbá mi tó kú, mo fi ṣe sàrà fún ìyá mi tó kú. Olúwa sì mú ládàá rẹ̀ lọ bá kí ẹ jẹ́ tọmọ tí bàbá kọ́ mọ́ làálàá. Olúwa kọ́ lẹ̀ pé ìwọ o, nínú àwọn ọmọ tí bàbá rẹ̀ fi sáyé, ìwọ ló ṣe sàrà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò tí ì jẹ́ tiẹ̀. Wọ́n kàn kúta ìkú àwọn níwọ̀ gẹ́gẹ́ bíi bọ̀dá ọ̀dà márùn pé ká kó gbogbo aṣọ, kẹ́ kó gbogbo aṣọ wo, kẹ́ kó gbogbo aṣọ wo. Sọ ma pé nínú yín ẹni tó yẹ pé aṣọ yún bàbàrà ńlá ni lójú rẹ̀ wọ́n wà, tóun ní aṣọ kan tó wúlò láyé rẹ̀, tó yẹ pé aṣọ yìí náà ni wọ́n padà máa wọ̀. Ọ̀dọ̀ wa wa o, gbogbo ntẹ́ni tó kú fún wa tó bá fi ilẹ̀ sáyé ilẹ̀ pè kún ọba yín pín. Ẹ má mú nǹkan kan pamọ́ o, ẹ má jí nǹkan kan o, ẹ̀yin náà kú o. Tẹ́ ẹ bá mú nǹkan kan pamọ́, wọ́n mú púpọ̀ pamọ́ nu tìyín náà njọ́ ẹ bá kú o. Ẹ bá jí nǹkan kan, wọ́n jí púpọ̀ nu tìyín náà njọ́ ẹ bá kú o. Toró lè òní tán láyé. Abẹ́ Allah kó bá wa mú àwọn olè kú o, kó lè ọmọ sí má. Ẹ̀hẹ́n, àmọ́ ní táà ń rí ni pé olè ọmọ wà náà ni. Náà jílẹ̀ nínú nǹkan tí bàbá rẹ̀ filẹ̀ sáyé, ọwọ́ á ní kó lè ọmọ sí má nígbà lẹ́yìn tiẹ̀, àbí lẹ́yìn tiẹ̀ wọ́n mástà kẹlòmínà tó má jẹ́ kó gbọ́wọ́ lọ́wọ́ rẹ̀, àbà ẹlòmínà jalè lẹ́yìn ẹ, àwọn náà jí nǹkan kan kó. Ọ̀dọ̀ wa wa jàmá, tó fi dórí fìlà tó ti dè kísà, gbogbo ẹlẹ́mu jáde. Tí kálukú bá gbá tiẹ̀ tó bá fẹ́ fi ṣe kó fi ṣe. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Abẹ́ Allah azza wa jal, àwọn òkú mùsùlùmí tó ti kú, Olúwa kó bá wa foríjì wọn, kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó bá wa ṣekú nísinmi fún wọn, kó ṣe wọn lọ́mọ àlùjánnà. Àwa tá a kù, Olúwa kó ṣẹ́ wa kù lórí Islam. Gbogbo ìgbà tó Olúwa bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-iman. Kárántí polówó ẹlẹ́dàá wa àti òun àti àwọn màláíkà alápọ̀nlé wọ́n ń ṣe àsọ̀láàtù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Olúwa pa àwa náà láṣẹ ká máa ṣe àsọ̀láàtù fún, ká máa kí. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Wa barik ala Muhammadin wa ala ali Muhammad آل إبراهيم إنك حميد مجيد، وسلم تسليما كثيرا. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين من الكفر. اللهم كن لنا ولا تكن علينا، وجلها سرها وعلانيتها، أولها وآخرها، ظاهرها وباطنها، برحمتك يا أرحم الراحمين. اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا. ربنا آتنا في الدنيا حسنة Wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa sallallahu wa sallama wa Barak ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Qumu ila.